Ní Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán, ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ́yín àti sí ojú ìwòran yín ní ìkànnì Àlẹ́yàmóyè TV and Radio. Ṣáájú ìròyìn àgbáyé ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Aláṣẹ Tinubu wà ní Abu Dhabi fún ìpàdépọ̀ lẹ́yìn tó kúrò ní ìpàdépọ̀ ti àwọn G20 lórílẹ̀‐èdè India. Ìjọba ìpínlẹ̀ Ògùn gbé ìgbésẹ̀ lórí awuyewuye tó jẹyọ lórí ilé kan tó jẹ́ ti ìyàwó Daniel tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn okòwò. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yá owó kan tó jẹ́ 163 mílíọ̀nù dọ́là láti ọ̀dọ̀ AfDB fún ètò ọ̀gbìn. Ìròyìn ilẹ̀ òkèrè. Dídòòlà ẹ̀mí àwọn èèyàn nínú ìṣẹ̀lẹ̀ ìrúlẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Morocco ó sì ń tẹ̀ síwájú, bẹ́ẹ̀ níye ẹ̀mí tó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ ló túbọ̀ ń pọ̀ sí i. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà gbọ́n ewúro sí ojú Sao Tome pẹ̀lú àmì ayò 6-0 nínú àṣekágbá láti kópa fún AFCON tó ń bọ̀ lọ́nà. Bá a bá lọ bá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àgbáyé ọ̀hún yóò dé sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ káàbọ̀ padà, ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ́yín àti sí ojú ìwòran yín lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ti wà ní Abu Dhabi ní orílẹ̀-èdè United Arab Emirates lẹ́yìn tó kúrò níbi ìpàdé tí àwọn adarí tó jẹ́ ogún eléyìí tá a mọ̀ sí G20 eléyìí tó lọ fún ní New Delhi lórílẹ̀-èdè India. Wíwà tí aláṣẹ Tinubu wà ní Abu Dhabi náà ní láti sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó ṣe kókó tó sì ṣe pàtàkì tí àwọn nǹkan náà tó ní ṣe pẹ̀lú bí ìbáṣepọ̀ tó dán mọ́rán yóò ṣe wà dáadáa láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì náà, ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè United Arab Emirates. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ ètò ìfitónilétí àti ìgbóhùnsáfẹ́fẹ́, ìyẹn Ajuri Ngelale, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ lánàá ọjọ́ àìkú Sunday, tó sì ń ṣe lálàyé wípé aláṣẹ Tinubu yóò tún máa lo àkókò ìrìn àjò náà láti ṣe ìgbélárugẹ èròǹgbà rẹ̀ láti lè mú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè túbọ̀ mú gbòòrò sí dáadáa pẹ̀lú orílẹ̀-èdè United Arab Emirates. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga kan ní orílẹ̀-èdè Germany, ìyẹn Olaf Scholz, ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun yóò máa ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Èyí ló wà lára ìgbésẹ̀ láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú orílẹ̀-èdè Germany kó túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ dáadáa sí i. Olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ ètò ìfitónilétí àti ìgbóhùnsáfẹ́fẹ́, Ajuri Ngelale náà ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ eléyìí tó fi léde lánàá ọjọ́ àìkú Sunday. Lánàá ọjọ́ àìkú Sunday, ìjọba ìpínlẹ̀ Ògùn gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ awuyewuye eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ dídá ilé gogoro kan tí wọ́n pè ní Datkem Plaza tó wà ní Ìjẹ̀bú Òde, tó jẹ́ ti arábìnrin Olúfúnkẹ́ Daniel tó jẹ́ ìyàwó gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọ̀túnba Gbẹ́ngà Daniel. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ètò ìgbésẹ̀ àyíká àti ìletò gbogbo ní ìpínlẹ̀ Ògùn, onímọ̀ ẹ̀rọ Ọláyíwọlá Abíọ́dún ni ó jẹ́ kí eléyìí kó di mímọ̀ báyìí wípé Dídá ilé náà wó lulẹ̀ ló ní í ṣe pẹ̀lú àìtẹ̀lé àwọn òfin ìkọ́lé eléyìí tó tọ́ àti tó yẹ. Nínú ọ̀rọ̀ tí onímọ̀ ẹ̀rọ Abíọ́dún fi léde lánàá ló ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn òfin tó rọ̀ mọ́ ilé kíkọ́ ní àwọn kò rí ẹ̀rí ẹ̀ pẹ̀lú ilé náà kó tó di wípé àwọn lọ da ilé náà wó lulẹ̀. Bẹ́ẹ̀ ló rọ ẹni tó ní ilé náà, eléyìí tí ó ń jẹ́ Fúnkẹ́ Daniel, láti pèsè gbogbo àwọn ìwé ìjọba tó rọ̀ mọ́ kíkọ́ ilé ọ̀hún. Arábìnrin Olúfúnkẹ́ Daniel ti sọ kùngbákùngbé ọ̀rọ̀ sí ìjọba ìpínlẹ̀ Ògùn, bẹ́ẹ̀ ló ń nàka àbùkù síjọba ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ aya gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn aya Gbénga Daniel, eléyìí tí orúkọ rẹ̀ tó ń jẹ́ Olúfúnkẹ́ Daniel, ló ti sọ kùngbákùngbé ọ̀rọ̀ sí ìjọba ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ṣe da ilé gogoro kan tó jẹ́ òun ló ní ilé náà, eléyìí tí wọ́n pè ní Datkem Plaza tó wà ní Ìjẹ̀bú-Òde, látàrí bí wọ́n ṣe da ilé náà wó lulẹ̀. Bẹ́ẹ̀ ni Olúfúnkẹ́ Daniel ló jẹ́ kó di mímọ̀ wípé ìwà àìkánikún, bẹ́ẹ̀ ìwà àìtẹ̀lé òfin bó ti tọ́ àti bó ti yẹ, bẹ́ẹ̀ ìwà kò tọ́ gbà òun ní ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n wò níwà yìí. Bẹ́ẹ̀ ni ká sọ pé ìwà àìkúnjú òṣùwọ̀n tó ó wà nínú ìwà eléyìí tí wọ́n wọ̀ ọ̀hún. Gbogbo bí Olúfúnkẹ́ Daniel bó ṣe nàka àbùkù lọ́tùn lósì sí ìjọba ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ tí wọ́n kọ lọ́tùn lósì gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún bó ṣe jáde ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣẹnuro lórí gbogbo àwọn àbùkù ọ̀hún bí Olúfúnkẹ́ Daniel bó ṣe nàka àbùkù sí ìjọba ìpínlẹ̀ Ògùn ọ̀hún, léyìí tó jẹ́ pé ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀, ìyẹn Adéyínká Kòtóyè SAN, náà ló gbẹnusọ fún arábìnrin Olúfúnkẹ́ Daniel, tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé ìwà àìkánikúngbà òun ní ìjọba ìpínlẹ̀ Ògùn wò látàrí bí wọ́n ṣe da ilé náà wó lulẹ̀. Ìròyìn àgbáyé náà ló sì ń tẹ̀síwájú. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Rivers lánàá ọjọ́ Àìkú Sunday ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí mẹ́fà kan lórí ẹ̀sùn wípé wọ́n ṣe ikú pa ọlọ́pàá kan ní agbègbè Ahoada ní ìpínlẹ̀ Rivers ọ̀hún, eléyìí tí wọ́n pe orúkọ ọlọ́pàá ọ̀hún ní Bako Angbashim náà ni wọ́n ṣe ikú pa, léyìí tó jẹ́ pé níṣe ni àwọn kọlu ọlọ́pàá yìí, bẹ́ẹ̀ ni wọ́n gé orí rẹ̀, léyìí tó sì jẹ́ wípé àwọn agbébọn oníṣẹ́ láabi ni wọ́n ṣiṣẹ́ láabi yìí ní alẹ́ ọjọ́ Jímọ̀ Friday tó kọjá, lákòókò tí ọlọ́pàá ọ̀hún tó ń padà bọ̀ láti ibi iṣẹ́ ní ojú ọ̀nà Òdùmùdè ní agbègbè ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ahoada nípínlẹ̀ Rivers ọ̀hún, léyìí tó sì jẹ́ wípé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Rivers náà wọ́n ti wá rọ́wọ́ tó àwọn mẹ́fà eléyìí tí wọ́n rí wípé wọ́n wà gẹ́gẹ́ bí àfúrásì tó ní í ṣe pẹ̀lú ìṣekúpa Bako Angbashim ọ̀hún. Ìròyìn àgbáyé ló ń dé sí tí gbọ́yìn ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Bàbá lọ bàbá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún yóò tún tẹ̀síwájú pẹ̀lú ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèrè àti ìròyìn eré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà, ìròyìn àgbáyé ló ń tẹ̀síwájú báyìí. Ìròyìn okòwò òun náà la wà báyìí, níbi tí mo ti rí ìròyìn eléyìí tó ti ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti yá owó tó lé tó jẹ́ 163 mílíọ̀nù dọ́là, ìyẹn $163 million ní àwọn ti yá báyìí fún ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹni tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Kashim Shettima, ló sọ eléyìí bẹ́ẹ̀ ní àná ọjọ́ Àìkú Sunday, tó sì jẹ́ kó di mímọ̀ wípé owó tí àwọn yá náà lórí ètò ọ̀gbìn òun náà ni owó náà yóò dá lé lórí o, pàápàá ètò ọ̀gbìn tó ní ṣe pẹ̀lú bóyá yéró tàbí nǹkan èrè oko, àwọn náà ni àwọn yóò máa gbé ìgbésẹ̀ lé lórí láti fi owó ọ̀hún ṣe. Ìròyìn ilẹ̀ òkèrè. Ìlàkàkà àti ìtiraka láti dóòlà ẹ̀mí àwọn èèyàn kúrò nínú ìṣẹ̀lẹ̀ ìrúlẹ̀ eléyìí tá a mọ̀ sí earthquake tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Morocco náà ló jẹ́ pé ìlàkàkà ọ̀hún ń ṣe ló tún gògò sí o, tó ń pọ̀ sí ní orílẹ̀-èdè Morocco ọ̀hún, látàrí bí ilẹ̀ ríru náà bó ṣe ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní orílẹ̀-èdè Morocco ọ̀hún, léyìí tó sì jẹ́ wípé ó lé ní 2,000 ènìyàn ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, eléyìí tí gẹ́gẹ́ bí àkọsílẹ̀ eléyìí tó sì wà nílẹ̀ náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni wọ́n jẹ́ 2,400 àti díẹ̀, eléyìí tó jẹ́ 2,421 náà ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, léyìí tó sì jẹ́ pé wọ́n tún ṣì àwọn kan wà nínú bákú bálà pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ìrúlẹ̀ eléyìí tá a mọ̀ sí earthquake tó ṣẹlẹ̀ náà. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n gbọ́n ewúro. Kódà lẹ́yìn tí wọ́n gbọ́n ewúro, bí ká sọ wípé wọ́n tún já pankẹ́rẹ́ láti fi kọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sao Tome lẹ́kọ̀ọ́ ni o, látàrí bí wọ́n ṣe fi àmì ayò 6-0 tí wọ́n fi na ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sao Tome nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ láti kópa nínú ìdíje ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ilẹ̀ adúláwọ̀ eléyìí tí ó ń lọ lọ́wọ́, eléyìí tá a mọ̀ sí Nation Group A qualifying match fún African Cup of Nations eléyìí tó wáyé ní àná ọjọ́ Àìkú Sunday. Ẹni tó jẹ́ atamátàsé nì fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli, Victor Osimhen, ó jẹ́ ló jẹ́ pé àmì ayò mẹ́ta lòun nìkan ṣo ló dájú sí àwọn nínú ìdíje ọ̀hún eléyìí tó wáyé ní pápá ìṣeré ti Godswill Akpabio tó wà ní Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom. Ẹni tó jẹ́ akọ́nimọ̀, ẹni tó jẹ́ ààrẹ fún FA nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà ló jẹ́ wípé ó ti sọ wípé òun ti kọ̀wé fiṣẹ́ sílẹ̀ báyìí o, léyìí tó jẹ́ pé wọ́n jẹ́ kó di mímọ̀ ní àná ọjọ́ Àìkú Sunday nínú àná wípé òun mà ti kọ̀wé fiṣẹ́ sílẹ̀ báyìí o, eléyìí tí orúkọ rẹ̀ tó ń jẹ́ Rubiales náà ló ti kọ̀wé fi iṣẹ́ sílẹ̀ báyìí. Kí a tó lọ kúrò ní ìròyìn àgbáyé, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àmúwásítì gbọ́ yín wípé aláṣẹ Tinubu wà ní Abu Dhabi fún ìpàdé pọ̀ lẹ́yìn tó ti kúrò ní ìpàdé pọ̀ ti àwọn G20 lórílẹ̀‐èdè India. Ìjọba ìpínlẹ̀ Ògùn gbé ìgbésẹ̀ lórí awuyewuye tó jẹyọ lórí ilé kan tó jẹ́ ti ìyàwó Daniel tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn okòwò. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yá owó kan tó jẹ́ 163 mílíọ̀nù dọ́là láti ọ̀dọ̀ AfDB fún ètò ọ̀gbìn. Ìròyìn ilẹ̀ òkèrè. Dídóòlà ẹ̀mí àwọn èèyàn nínú ìṣẹ̀lẹ̀ ìrúlẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Morocco ṣì ń tẹ̀síwájú.
Iye ẹ̀mí tó sì ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ ńṣe ló túbọ̀ ń pọ̀ sí i. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà gbọ́n ewúro sójú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sao Tome pẹ̀lú àmì ayò 6-0 nínú àṣekágbá láti kópa fún AFCON eléyìí tó ń bọ̀ lọ́nà. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé àríṣe láríkà, bẹ́ẹ̀ àríkà ní bàbá ìrègùn. Ohun tó bá ṣe lénìí, òun náà láòròyìn rẹ̀ lẹ́yìn wọ́ọ̀la. Tó bá lọ tán, rí i dájú wípé ó ṣe rere, bẹ́ẹ̀ ó yan rere láàyò nínú ohun gbogbo tó bá ń ṣe. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere o. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Abidat Taoheed tó ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún tí mo fi tí èmi Adéwálé Elégbèdé tí mo fi náǹfààní láti mú wá sí etí ìgbọ́yín ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio eléyìí tẹ́tí náǹfààní láti máa wà kedere. Ẹ má gbàgbé, lójú òpó YouTube, lójú òpó Facebook, Instagram, Twitter àti TikTok, ẹ máa bá wa pín.